Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akọ́ ọ̀sẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ìwòrì àwẹ̀dá, ẹ̀dú ògbóògùn, ẹbọ ní káyà máa ṣe. Adífá fún àwẹ̀dá tí wọ́n ló ṣorí pàǹpà. Adífá fún àwẹ̀dá tí wọ́n ló ṣorí pàtàkó. Ẹbọ làwọ ní ó rú, ẹbọ làwọ ní ó ṣe. Àwẹ̀dá sì gbẹbọ ńbẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú. Oyin àwọ̀ àwo Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ àwẹ̀dá tẹ ló ṣorí pàtàkó, àwẹ̀dá tẹ ló ṣorí pàǹpà, orí àwẹ̀dá máa tiẹ̀ dorí ire. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, orí wa yóò sọre o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our Ori only attracts great things. Ifa would ensure that all the part of our life, all the unwholesome part of our life that has become a subject for scorners and mockers, Ifa will turn those parts into platforms that bring us forward into great success and elevation. Àtèmi àtẹ̀yin, Ifá yóò sọ ẹ̀gàn wa, yóò sọ dògo o. Gbogbo ohun tọ́mọ aráyé fi ń gàn wá, Ifá yóò sọ di ibi ìgbédìde wa, yóò sọ ẹkún wa, yóò sọ dayọ̀. Àtèmi àtẹ̀yin, ire wa yóò tẹ̀ wá lọ́wọ́ o, yóò jẹ́ àjẹmọ́nú wa tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire